Ilé brọ́dà mi, ọmọ ìyá ọmọ àbálà wa.
Tí ò rújú kankan.
Ẹ kò rújú rárá.
Ládéládé ládé.
Ẹ Aláàfin ò ládé, adé aládìkún la gbà fáláàfin.
Orí adé ọmọládé odi.
Bẹ́ẹ̀ ni.
Ọmọ ọ̀pọ̀lọsẹ mẹ́sàn-án àdékùn.
Yéè.
Orí la fi pàkàrà àdékùn lé.
Tó wà.
Ẹnu la fi mutí elépo. Moríbá moríbá àwọn bàbá mi àṣìborí àlàmúdé.
Ah, orí mi Bẹ́ẹ̀ ni.
Ó pọ̀.
Sọ méje wọ́n tẹ́lẹ̀ ooru mi. Àròsùn méje ni wọ́n tẹ́lẹ̀. Ẹ mọ̀jà sọ̀rọ̀ jù.
Àbí bàbá wa rèé.
Bàbá mi.
Ẹ Tí ààrẹ bá ń sọ̀rọ̀, tí bá pe òòṣà ní bàbá, àwọn aláìmọ̀kànmọ̀kàn kan wá ní ta bàbá yín, àmọ́ wọn mọ̀ pé ọgbọ́n ju agbára lọ.
Bàbá mi bẹ́ẹ̀.
Ẹ tá a bá ní bàbá nílẹ̀ kóòtù òjire, àwọn bàbá wa mọ nǹkan tó ń pè ní bàbá, kò ń ṣọjọ́ orí.
Ṣé kí n bá yín pé arábà ní bàbá, àràbà ní bàbá ní bàbá ní ṣe bàbá fún mi.
Bẹ́ẹ̀ni. Wàá gba yìí.
Kábíyèsí o.
Kábíyèsí.
Ọba àṣà àkókò.
Wọn ò dẹ̀ ń fi ẹnu wọn fi ń tò ó, wọn ò dẹ̀ ń fi ọjọ́ orí, wọn fọjọ́ orí sí ẹ, wọn fọjọ́ orí sí. So àgbà ni àwa dẹ̀ gbà fún ẹnbi tó bá ní ká máa lọ là ń lọ. Àmọ́ ilẹ̀ Yorùbá tá ń tẹ̀lé, bàbá mi, kí lẹ rí sọ̀rọ̀ ilẹ̀ Yorùbá yìí? Kí lẹ rò kó máa ṣẹlẹ̀?
A máa gbà ní. Àti nǹkan tó lọ ń pàṣẹ ni.
Eléyìí ò ní kò rújú, ẹni pé ẹni pé kò sí story.
Bàbá mi nínú oko ipa.
Ẹ̀kọ́ láàrújọ́.
Ẹ àròjọ púpọ̀.
A máa gbà.
Bàbá mi nínú oko.
A dẹ̀ fẹ́ wàhálà. A kàn fẹ́ nǹkan wa jẹ́jẹ́ ni, a kì í ṣe ẹnu, kò ń ṣariwo. Ẹ̀ṣẹ̀ tẹ bá ti rí wa, ẹ ti rí pé àwò sọ̀rọ̀ ọjà ọjà o. A kàn fẹ́ kí nǹkan tá à ń ṣe, kí iṣẹ́ tí bàbá yìí ṣe kó má bàjẹ́, nítorí pé ọ̀nà tá a rìn ó ti pọ̀, ibi tá a yà sí gan ti pọ̀, ó di pẹ́lòmí ò mọ̀nà lé mọ́.
Kò sì ní bàjẹ́.
Ọlọ́run ajá mọ̀nà lé wa pẹ̀lú àṣẹ Ọlọ́run. Ẹ brọ́dà mi rèé, ọmọ aládìkún. Èmi ò ní nǹkan mi ti máa ń pè ọmọ aládìkún tí kì í di tiẹ̀ láàbọ̀, ó dídí ni, torí ẹlòmíì ò mọ̀ tó bá ní aládìkún, ọmọ pàdìkún wọ́n di nǹkan yẹn. Ó dàbí ẹni tó kó nǹkan sínú apẹ̀rẹ̀, iṣu yẹn ó yẹ kó gba 12, ẹ wá kó mẹ́fà sí, kò tí ì kún. Àbí bẹ́ẹ̀ bó ni?
Kò tí ì kún rárá o.
Ẹ̀hẹ́n, ó dìgbà tó bá pé 12 yóò fẹ́ máa jábọ́.
Bẹ́ẹ̀, ẹ tiẹ̀ ní lè
Ẹ bẹ́ẹ̀ ni bàbá mi, pẹ̀lú àṣẹ Ọlọ́run, amadélẹ̀ lérí, ẹ amadélẹ̀ lérí, nítorí inú mi dùn láti tìtorí olóyè wa, èmi ààrẹ Almaroof Alhaji Nurudeen Banjo àti brọ́dà mi, ẹ bàbá olóyè tuntun, Ọ̀túnba ọba ìṣẹ̀ṣe. Bẹ́ẹ̀ ni, àtìtorí nǹkan mi wà olóyè ṣáà lẹ́lòmíì tá a wá wá bí.
Lẹ́yìn Ọlọ́run.
Ṣé bàbá mi wà ń bí?
Àjọ wà pọ̀ ni.
Ṣé ìyá mi wà ń bí? Ta la wá wá?
Gbogbo
Kò jù yẹn lọ.